Question tẹ́mi ń béèrè ni pé, ta ni Gumi Nàìjíríà? Kí ló dé tẹ̀yin ò pariwo ìjọba pé ìjọba, ta ni Gumi, pé Gumi wọlé, ó ṣe kinní kan? Ṣé àwọn Fúlàní ṣẹ̀ṣẹ̀ ń pààyàn ńlẹ̀ Yorùbá ni? Ṣé bí bàbá wa Sunday Igboho ló bá wa lé wọn kúrò ní Gbọ̀ngàn? Ṣé Gumi ti wà, ó ti wà ní ilẹ̀ Yorùbá ńgbà yẹn ni? O ò pariwo àwọn ìjọba tí Gumi sọ wípé wọ́n mọ ibi táwọn people yìí wà nínú igbó, wọ́n ní wọ́n mọ̀. O ò pariwo wọn náà. Ẹ sọ̀rọ̀ tó ní làákàyè náà. Àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ kí gbogbo wa ríra wa bí ẹ̀yọ̀ kan ni, kì í ṣe àsìkò tá a máa pé wa lọ́tọ̀ọ̀tọ̀. Orí ọ̀kadà, àwọn wo ló wà lórí ọ̀kadà tí wọ́n ń gọ̀kadà ń sìn nílùú Ògbómọ̀ṣọ́? Ọ̀yọ́ ni, Ìbàdàn ni, Abẹ́òkúta ni, Èkó ni, àwọn wo ló pọ̀ jù lórí ọ̀kadà ní ìsìn? Bọ́wọn Fúlàní yìí náà ni. Primary assignment àwọn olórí wa òun ni wípé kí báwo ni àlàáfíà, ètò àlàáfíà ṣe máa jọba. Ṣé bí promise tí bàbá wa Tinubu promise wa ni wípé security làkọ́kọ́? Ìgbà wọn máa wọlé, ṣé security lọ́rọ̀ tó kọ́kọ́ sọ ni? Epo náà kọ́kọ́ mójútó.
Ẹ mo kí gbogbo àwa olóríire ẹ̀dá, àwa tí Ọlọ́run ọba ọba àlekè ọlá tí ó ṣe ní ẹni ìdùnnú, kọ́lọ́run kó jọ kó má ṣe gbogbo wa lẹ́ni ìbànújẹ́. Àwọn nǹkan kan ni a tún rí, torí tí a bá rí nǹkan báyìí tá a bá lè sọ, ń já sí wípé àìtí mọ nǹkan tí à ń ṣe tó nù. Ìyá wa kan ni wọ́n sọ ọ̀rọ̀ kan, mo wá fẹ́ sáré ṣe àwọn àlàyé kan lórí ọ̀rọ̀ tí ìyá wa yìí ṣe. Ẹ tiẹ̀ jẹ́ kí á gbọ́ ohun tí ìyá wa yìí sọ.
Mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò jẹ́ ká ẹ rí message mi yìí. Ẹnu ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ariwo mùsùlùmí mùsùlùmí ni wọ́n ń pa wípé àwa mùsùlùmí là ń ṣe léyìí. Ó yẹ ká ẹ ti jáde. Ìlú yín lógún ń kó yìí. Gbogbo ènìyàn lórí tí wọ́n ń ṣe ọrùn ènìyàn báyìí, tí wọ́n fi áńkọ́rọ́ tí wọ́n fi kọ́ lọ́rùn, wọ́n sì pa á lẹ́ẹ̀kan ṣoṣo. Kìí ṣe pé wọ́n kùn lóorùn o. Àti mùsùlùmí ló ṣe, àti mùsùlùmí kọ́ ló ṣe, àti Yorùbá ló ṣe, àti Fúlàní ló ṣe, gbogbo ẹnikẹ́ni tí ìbá ṣe olórí ẹlẹ́sìn, olórí gbogbo ayé ni. Ó yẹ ká ẹ ti jáde kí gbogbo wa ká gbọ́ condolence message yín, kí gbogbo wa báyìí ká gbọ́ condolence message yín, káwọn èèyàn wa máa bú yín bí wọ́n ṣe ń bú wa yìí. Àbí ẹ̀ mọ̀ pé wọ́n ń bú wa ni? Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀ mọ̀ pé wọ́n ń bú wa? Àwọn búrọ́dà yín náà kọ́, àwọn ìran yín náà kọ́, Kùránì yín náà kọ́. Kí lẹ wá dákẹ́ fún? Àtẹ̀yìn àti Dr. Sarafudeen, kí lẹ dákẹ́ fún? Kí ni nǹkan tẹ́ ẹ dákẹ́ fún? Ṣé kò sí àyà ẹyọ kan ṣoṣo tó condemn kinní yìí nínú Kùránì ni? Kẹ́ ẹ wá sọ wípé gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe léyìí o nínú Ìsìláàmù, Ìsìláàmù ò fọwọ́ sí i, Kùránì ò fọwọ́ sí i, ọlọ́ọ̀bọ ò fọwọ́ sí i, ànábì ò fọwọ́ sí i, ẹ sì dákẹ́. Àtìmọ́ọ̀mù ọba, àtìmọ́ọ̀mù aráàlú, àtìmọ́ọ̀mù ìjòyè, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Christian lẹni tí wọ́n pa. Ẹ wo bàbá Akéwùgbà Gold, ẹ wo bó ṣe ń ké ya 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 ya. Èébú ni wọ́n ń bú bàbá lójoojúmọ́, wọ́n ń bú tìyátìyá, wọ́n ń bú ti bàbá ti bàbá. Oríyọmí, ẹ wo bí wọ́n ṣe ń bú wọ́n, lálábòsí ni wọ́n, lòun ló gbégún omi kan wá. Ṣùgbọ́n ọmọ aráyé tiẹ̀ rí pọ́ ṣáájò. Ìmáàmù, kí ló dé ẹ ṣáájò?
Ẹ tẹ́ bá ti rí ọ̀rọ̀ ìyá yìí, ẹ ti mọ ibi tí ìyá yẹn ń lọ, ó ti yé. But àwọn ò ní nǹkan kan tá a fẹ́ sọ, because àkọ́kọ́ ohun tí ìyá yìí ò mọ̀ ní pé ìmáàmù àgbà l'Ògbómọ̀ṣọ́, ìmáàmù security personnel ni wọ́n kó tó di pé wọ́n di ìmáàmù. Wọ́n dẹ̀ mọ rule and regulation in tí wọ́n ń pè ní condolence tí ẹ sọ, bóyá condolence lẹ́yìn dẹ̀ pé ó ti yé. Ìyá, ṣé ojú ò máa ń ti àwa mùsùlùmí rárá ni? Because ọ̀rọ̀ tẹ́ ẹ kọ̀ jáde, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, ṣé n tẹ́ ẹ fi sọ, ṣé ẹ sọ ní sọ n tó ń ṣẹlẹ̀ ní àbẹ́ ẹ sọ ní sọ àbòsí? The way tẹ́ fi sọ̀rọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ yẹn ní sọ ìjọmọlúwàbí o. Ìyá, Ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ó yẹ kó jáde. Ó ṣe jẹ́ ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lẹ pè. Now, nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, pásítọ̀ mélòó lẹ́rí tó jáde sórí social media tí ń sọ̀rọ̀? Ṣe rí, ẹ jẹ́ ká jẹ́ kójú máa ti àwa mùsùlùmí díẹ̀díẹ̀. Tó bá ń pè wá ní àfìfún ràdàràdà àbí báwo náà ti ń wí ẹ, ṣé gbogbo ọ̀rọ̀ náà lẹ gbọ́dọ̀ máa bọ́ sórí social media ẹ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn kó wá bọ́ sórí social media, kó wá set kámẹ́rà síwájú ẹ? Ìyá, well, tá a bá wo orú ìyá yìí dáadáa, well, kò sí nǹkan tí a fẹ́ sọ torí pé ìyá wa náà lè jẹ́ nínú Islam. Àmọ́ èyí tẹ́ ẹ sọ yẹn, ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ mọ ipa tí wọ́n ń kó lábẹ́lẹ̀ àbí tálámọ̀ tí wọ́n ń fún àwọn people ní information. So you are expecting ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ láti jáde kọ́ máa wá sọ̀rọ̀ nǹkan ṣẹlẹ̀ tàì ṣẹlẹ̀? Gbogbo orú set yín náà lẹ̀ ń ṣàǹṣe aṣáàrin péèjì yín tẹ́ ẹ ní ọ̀rọ̀ tí ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ sọ kinní kan òun ni. Àmọ́ gbogbo yín yìí, ẹ sọ̀rọ̀ nígbà tí àwọn kan tí wọ́n wọ beret ẹ, tí wọ́n dé red beret, tí àwọn kan kó wọn lọ sí Ìkòyí, tí wọ́n lọ ń yìnbọn sí àwọn èèyàn ní Ìkòyí, ẹ sọ̀rọ̀ ńgbà yẹn. Ó ṣe jẹ́ gbogbo nǹkan ẹ ṣàfẹ́ máa attack ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ torí pé kẹ́ lè rí traffic lórí social media? Àwọn tí wọ́n tí nǹkan ṣẹlẹ̀ sí, kọ́lọ́ bá wa rán wọn lójú. Ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ọkọ̀ ọ̀ sọ pé kò dùn wọ́n. Kò sẹ́ni tó máa rí ní tó ṣẹlẹ̀ yẹn tó máa ní ó tẹ́ òun lọ́rùn. Question tẹ́mi ń béèrè ni pé ta ni Gumi Nàìjíríà? Kí ló dé tẹ̀yin ò pariwo ìjọba pé ìjọba, ta ni Gumi? Gbogbo yín ẹ wọ́n gbé Gumi wọlé, wọ́n ṣe kinní kan. Ṣé àwọn Fúlàní ṣẹ̀ṣẹ̀ ń pààyàn ńlẹ̀ Yorùbá ni? Ṣé bí bàbá wa Sunday Igboho ló bá wa lé wọn kúrò ní gbọ̀ngàn? Ṣé Gumi ti wà, ó ti wà ní ilẹ̀ Yorùbá ńgbà yẹn ni? Kí lẹ padà fi sọ fún bàbá wa Sunday Igboho náà? Ṣé bí ibi náà ni? Ẹ bàbá wa Kéwùgbà, ẹ sọ pé bàbá wa Kéwùgbà Góòlù lẹ fẹ́ wá support lórí social media. So gbogbo ìtẹ́ wa mú mọ́ Oríyẹmí Hamzat, ẹ mú yẹn mọ́ ni. Ibi tẹ́ ẹ̀ ń lọ ti yé wa, ó ti yé ìyá. Ibi tẹ́ ẹ̀ ń lọ yé wa ju tẹ́ ẹ fẹ́ sọ lọ. But kẹ́ ẹ sọ ju bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ò ní jẹ́ kí ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ó jábọ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Àwọn ọmọ tí wọ́n sì kó yìí, Ọlọ́run yóò dá wọn padà láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wà nídìí kó bàjẹ́ kó bàjẹ́, Ọlọ́run yóò táṣìírí yín sáyè pẹ̀lú ògo tọlọ́run. Because ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìwọ ní kẹ́ máa pe ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Pásítọ̀ mélòó lẹ́rí tó bọ́ sórí social media? Pásítọ̀ mélòó ló bọ́ sórí social media tó wá ní ẹ ìyẹn tó ṣẹlẹ̀ yìí? Pásítọ̀ mélòó? Àwa mùsùlùmí náà ni. Now, bàbá wa Ajígini, bàbá wa Dr. Ajígini, àbí bàbá ìjọ mi, mo mi tó yín bá sọ̀rọ̀ o, ó sàn kẹ́kọ̀ọ́ kọ lẹ́tà ju kẹ́ ẹ jáde sí ní tí ẹ sọ yẹn, because àwọn kan lò ó pé ẹ sọ pé wọ́n invite wọn gbà kan, ẹ tún wá sọ pé wọ́n invite wọn nísìn. Ìbásàn kẹ́ má sọ̀rọ̀ rárá. So bàbá wa Jígini, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o, Ọlọ́run ní jó dàrú fún yín. Gbogbo ẹ̀yin bàbá wa, bàbá wa tẹ́ ẹ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ ti kọ lẹ́tà, tẹ́ ẹ ti kọ condolence letter yín, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Èèyàn kọ condolence letter, èèyàn ò kọ́, kò túmọ̀ sí wípé kí n tó fẹ́ ṣẹlẹ̀ ó má ṣẹlẹ̀. N tó yẹ ká wa kọ́kọ́ rí ni wípé báwo ni solution ṣe fẹ́ dé. Ìwọ ìgbà tí ìyá yìí tó ń gba ìyáǹgàngàngàngàn ẹ, ṣé ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ òun ni solution? O ò pariwo ìjọba, o ò pariwo àwọn ìjọba tí Gumi sọ wípé wọ́n mọ ibi táwọn people yìí wà nínú igbó, wọ́n ní wọ́n mọ̀. O ò pariwo wọn náà. Ìwọ wà ní ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, ẹ bímọ tí yín ni abẹ bẹ́ẹ̀ lọ́hùn káyé bẹ̀rẹ̀ sí ní pariwo ọmọ tí yín lọ́nà tí ò dá ni. Ṣé mùsùlùmí lẹ́dẹ̀ ń ṣe yìí? Ẹ ń bu yín, ẹ wùwẹ́ ẹ bú lórí social media náà ṣe ń bu yín. So ká bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tó ní làákàyè náà. Àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ kí gbogbo wa ríra wa bí ẹ̀yọ̀ kan ni, kì í ṣe àsìkò tá a máa pé wa lọ́tọ̀ọ̀tọ̀. Orí ọ̀kadà, àwọn wo ló wà lórí ọ̀kadà tí wọ́n ń gọ̀kadà ń sìn nílùú Ògbómọ̀ṣọ́? Ọ̀yọ́ ni, Ìbàdàn ni, Abẹ́òkúta ni, Èkó ni. Àwọn wo ló pọ̀ jù lórí ọ̀kadà ní ìsìn? Bọ́wọn Fúlàní yìí náà ni.
Ọkọ̀ wọn gbogbo wọn àdá wọn mọ̀ síra wọn. Ẹlòmíà ní àwọn Haúsá ni, Fúlàní ló pọ̀ jù lórí ọ̀kadà. Tẹ́ ẹ bá láǹfààní àti rán wọn àwọn Haúsá, ẹ bi wọ́n léèrè. Wọ́n ti wọnú wa, wọ́n ti wà láàrin wa. Àwọn kan náà ní bólàbólà. Ṣe bí gbà kó recently làṣírí kan tú pé odidi ọmọ kókó, ó dẹ̀ sọ sínú báàgì bólàbólà, ó ti pa. Ṣe báwọn Fúlàní yìí náà ni? Ẹ jẹ́ á pariwo ìjọba, ẹ ń pariwo èèyàn kan, ẹ máa pariwo lágbájá tàmẹ̀dù láì ṣe pé bóyá a kú lórí. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Ìyá ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, jíjáde wọn kọ́ ni solution. Ìjọba ni ẹ jẹ́ àjọ pariwo. Ẹ má fi àbòsí máa wá pariwo ọmọ ọlọ́mọ. A fẹ́ kí wọ́n pariwo àwọn ọmọ tiyín náà lọ́nà àìdá. Ìmọ̀ọ́mù àfin wà ń bẹ̀ náà. Ìmọ̀ọ́mù àfin náà ò ṣe jáde kó ṣe condolence ẹ̀. Gbogbo àwọn parakò yìí tí wọ́n ń jowó gbọ́n, tó ń gbowó láàfin gbogbo àwọn náà ò ṣe jáde. Ẹ wá ní ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹlẹ́rí ẹ̀sìn ni wọ́n. Olórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì wo ló jáde? Ẹ jẹ́ kójú máa ti àwa mùsùlùmí náà. Wọ́n ń pè wá lójoojúmọ́ pé kinní kan ni wá sì ti ń ṣe bí ẹni tí nǹkan ń ṣe náà lórí social media. Ọlọ́run kó jọ kó ṣàánú wa, Ọlọ́run kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, nǹkan ò ní ṣàlàáfíà gbogbo wa náà, nǹkan ò ní ṣàlàáfíà wa. Ẹ rí lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ tí wọ́n kó yẹn, Ọlọ́run yóò bá wa dá wọn padà. Gbogbo àwọn ìjọba wa, ẹ jẹ́ á pariwo lé wọn lórí, látòrí president, senator, rep, governor, chairman, councillor. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Ẹ jẹ́ á pariwo wọn náà. Àwọn primary assignment wọn tó yẹ kó ṣe, wọn ò ṣe náà. Secondary náà lọ mú mọ́. Primary assignment àwọn olórí wa òun ni wípé kí báwo ni àlàáfíà, ètò àlàáfíà ṣe máa jọba. Ṣé bí promise tí bàbá wa Tinubu promise wa ni wípé security làkọ́kọ́. Ìgbà wọn máa wọlé, ṣe security lọ́rọ̀ tó kọ́kọ́ sọ ni? Epo náà kọ́kọ́ mójútó. Ẹ wo, Ọlọ́run kó ṣàánú wa, kó dúró tiwa. Wá ń pariwo Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé àwọn ni president, àbáwọn ni gómìnà, àbáwọn ni àwọn ni commissioner of police tí wọ́n máa address issue? Gbogbo èèyàn ti address issue. Èmi àmì àgbà yèké gẹ̀ẹ́ nítorí ẹ̀ ń support èèyàn kan kò wọlé àbí? Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ọlọ́run ní dojú àdúrà tiwa pẹ̀lú ògo tọlọ́run. Àwọn ọmọ yẹn, Ọlọ́run yóò ṣe wọ́n ní rere fún wa. Ọlọ́run sì ní dojú àdúrà tẹnì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Àní rí wàhálà, a sì ní rí dààmú. Ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run, ogun ò ní jà wá ń bẹ̀, ogun ò ní jà wá ń bẹ̀, ogun ò ní jà wá ń bẹ̀. Gbogbo wa náà, ní tó bá mọ̀ lágbára, tètè máa lọ ṣe. Ní tó bá mọ̀ tó lè fi sèfà rẹ, tètè máa lọ ṣe. Ọlọ́run ní dojú àdúrà tiwa. Ọlọ́lá ọlọ́wàlà kùwátà ìlà àbẹ̀là àlèyé àti gbogbo àwọn tó wá dúró nídúró pé wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run yóò bá wa pa wọ́n rẹ́. Sálámù alaykum.